Ọlọ́run á bá mi kọ́ yín mọ̀ ṣe o. Ọ̀rọ̀ méjì sí mẹ́ta ni mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ gbogbo àwọn bàbá wa nínú rọ́bítà tí wọ́n wá sí ìlú Ògbómọ̀ṣọ́, àwọn tí wọ́n fi ilé àti ọ̀nà wọn sílẹ̀ nítorí kí Islam ọmọ bàjẹ́ kó má ní problem nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn bàbá rọ́bítà tí wọ́n fi ẹ̀mí wọn sílẹ̀ nítorí kí Islam ọmọ bàjẹ́ nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn bàbá rọ́bítà tí wọ́n fi ayé wọn àti ayé wọn sílẹ̀, tó bá kan ikú máa bẹ́ ẹkú ní tẹ̀lé ní ròde. Ẹni ọba torí ẹni gun ọ̀kadà 50 naira káì, ẹni tó torí ẹni gun ọ̀kadà 100 naira, ó ṣetán láti fẹ̀mí ara rẹ̀ sílẹ̀ torí èèyàn. Mo ti ní mi ní dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí làákàyè òtó wọ́n rò pé mo éètì Alhaji wa Tọ́lá art síbi mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ ni. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ dẹ̀ ni. Mẹ́yìn bá dẹ̀ nífẹ̀ẹ́ yẹn jù, ojú ọ̀tá ni ó fi máa wò yẹn. Alhaji wa Tọ́lá art síbi mọ́mọ́ Ògbómọ̀ṣọ́. Alhamdulilayi, àtijọ́ lé ní 18 years, kódà àtijọ́ kúrò ní 40 years. Àti kọjá ẹ tí wọ́n lè tì lẹ́yìn ká dánú ara wa rò. Àwọn rọ́ọ̀bì tátúlẹ̀ àyímọ̀ ó ń kálukú gbéra láti àyè rẹ̀ láti ìlú ẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe tó wọ́n wá sí Ògbómọ̀ṣọ́. Bàbá Imam, àwọn kan wá ń jáde, àwọn rọ́bìtà ló kù táwọn yẹn tó wá tí wọ́n tún wá ń fi òkú ọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí. Aláàjì Tọ́lẹ́ọ́, ìka yín làwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí là fi pàmùkúrú pẹ̀lẹ́. Àwọn kan pa àwọn alùsùn náà, ó mọ àdúgbò lákà. Bàbá àbọ̀bọ̀ Ògbómọ̀ṣọ́, ọ̀tá yín ni wọ́n. Ẹni tó bá tún bóde tó bá ń bílẹ̀mù àwọn rọ́bìtà, mọ̀rọ̀ àfáà kan òun bẹ̀rẹ̀ wóróworó. Ó ní nígbà táwọn rọ́bìtà lọ sÓgbómọ̀ṣọ́, ó yẹ kí wọ́n kọ́kọ́ tún fi lẹ́tà ránṣẹ́. Kí lẹ fẹ́ sọ Ìsìlámù dáa? Gbogbo òpò tó ọmọ kéwú bá rí orí ọwà, ọmọ kéwú ni wá lọ́dún àfa wa. Gbogbo òpò kódà kọ́ ọmọ kéwú máa fò ní sẹ́mẹ̀, kórí síbìlì àsámì kọ́ wọ́n bàálù mọ́, ọmọ mi síbìlì àsámì fò nú atẹ́gùn. Wàláyé ọmọ kéwú sì ní lọ́dún àfa rẹ̀. Táwọn rọ́bìtà ọ̀bà tó dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹnì kí ni mí ní rọ́bìtà? Mo tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ pera yín ní alùsùnà gẹ́gẹ́, ẹ sọ tuntun gẹ́gẹ́ tẹ́ ẹ mú wá sí bí ẹ̀sìn gẹ́, tẹ́ ẹ fi rí ayé bí ìgbà pé ilẹ̀ dá. Ṣé ẹ mọ̀ pé ìgẹ́gẹ́ lẹ̀ dá wàhálà lẹ̀ sínú ẹ̀sìn ni? Ẹ̀yin alùsùnà, wàláì tàláì, ẹ̀yin gẹ́gẹ́ ní pírọ́blẹ̀mù tí Islam ní. Ẹ̀yin gẹ́gẹ́ náà lẹ́ dà ní Ògbómọ̀ṣọ́ ọdún náà. Yorùbá gẹ́gẹ́ sọ pé àìfàgbàfẹ́ nìkan ní ọjà yóò gùn. Kí ni bẹ níbi ká fúnra wa lápẹ̀lẹ́, kí Islam ó lè nífọ̀kànbalẹ̀, kí ìlú ó lè sinmi, kí wàhálà ó lè sinmi? Kí ló dé tá lẹ́ẹ̀kì gbogbo tó ní í ṣe pẹ̀lú wàhálà náà? Àwọn rọ́bìtà tí wọ́n lọ sÓgbómọ̀ṣọ́ ọ̀hún, ta ní iṣẹ́, ta ní àkọ́bí rí ojú kọ̀ọ̀kan nínú ẹ̀yin tẹ́ ń bóde tẹ́ tó ń takù ọ̀rọ̀ sí rọ́bìtà yìí? Kí ni pírọ́blẹ́mù yìí náà? Àwọn tí wọ́n ti Èkó gbéra inú àwọn bàbá wọn rọ́bìtà, ẹni ó ti Ìbàdàn gbéra, ẹni ó ti Òǹdó gbéra, ẹni ó ti Ẹdó gbéra, ara wọn tí wọ́n wá láti abroad nítorí.
Torí àtúnṣe ìlú Ògbómọ̀ṣọ́. Ṣé bó ní kálukú náà nílùú bàbá rẹ̀? Kí ló tẹ̀ ń dàlú olùrú tẹ́ ẹ̀ jẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ sí ni? Ẹ̀ẹ́dẹ̀rúnú àti bọ̀tán. Ọláyíwọlá Oyèkúnlé Sanusi Táíwò, ẹjọ́ bá mi sí àpúrógámù yìí. Wàláì, mo ní mi ní dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́. Àwọn bàbá wa Rọ́bìtà, mo wo prógámù wọn látòkè délẹ̀. Wọ́n lọ sí ọ̀dọ̀ bàbá wa Gandhi, bàbá wa kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àpọ́nlé. Sáwọn Rọ́bìtà sí wọ́n ní oyè kankan tí wọ́n fẹ́ jẹ l'Ógbómọ̀ṣọ́ ni? Kí ni pírọ́blẹ̀mù ẹ̀yin àfáà yìí? Kí lè fẹ́ sọ ìsìlámù dá? Kí ló fẹ́ sọ ẹ̀sìn ìsìlámù dẹ̀sìn tí ò lójú tì? Kí ló tẹ́ fẹ́ sọ ẹ̀sìn ìsìlámù dẹ̀sìn tí ìpá àgbà lé? Kí ló tẹ́ fẹ́ sọ ẹ̀sìn ìsìlámù dẹ̀sìn tí ò ní tẹríba? Ẹ̀ẹ́dẹ̀ ṣe sùúrù. Ẹ̀ẹ́dẹ̀ ṣe sùúrù. Ṣé kọ̀ǹdíṣẹ̀ tí ìlú Ògbómọ̀ṣọ́ wà ń sọ dáa ni? Kọ̀ǹdíṣẹ̀ tí ìlú Ògbómọ̀ṣọ́ wà ń sọ pé ìsìlámù lé ni? Ẹ wá lẹ́yìn alùsùn rẹ̀, ẹ sọ tuntun kan tẹ́ ẹ gbé wá sínú ìsìlámù gan, èyí tí ò sí nínú ìsìlámù lánàá tọ́jà pé ilẹ̀ kó wa. Ẹ yẹjọ ẹ bóde kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ fún wa. Kí ni pírọ́blẹ̀mù yìí náà? Ẹ̀yin náà lẹ́bẹ̀rẹ̀ àwọn àgbẹ̀jù tí bamú èrè jẹ́. Ṣẹ̀rí àgẹ́gẹ́ jẹ́ kó yé wa pé gbogbo èyí táwọn ànábì Ọlọ́run pàṣù látara pé wọ́n ń jíṣẹ́ Ọlọ́run, èyí táwọn sùhábà pàṣùrù látara pé wọ́n ń jíṣẹ́ Ọlọ́run, wọ́n aláwọ̀ wa pé ká mọ̀ ni. Ṣẹ̀rí àwọn aláwọ̀ wa pé ká fi sọ̀rọ̀. Ẹ̀yin náà lẹ́bọ̀dé tẹ́ bẹ̀rẹ̀ àsọgbẹ́nu, tẹ́ ń da epo sí aṣọ àlẹ́ Islam, tẹ́ ń jẹ́ káwọn kan máa rí Islam fún, tẹ́ ń jẹ́ káwọn kan máa yájú sí pàtàkì Ọlọ́run, tẹ́ ń jẹ́ káwọn kan máa fẹ́ máa dọ̀tí òun sálámà àmọ́ sallallahu alayhi wa sallam. Ẹ̀yin náà ni. Kéwù ni kéwù wèrè tẹ́ ẹ ké gan, ìmọ̀ wo ni mo fò tẹ́ ẹ mọ̀? Kéwù tẹ́ ẹ lẹ́ẹ̀ké, ìmọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀mọ̀, tìlú ò sinmi, tẹ́sí ò sinmi, tádùúgbò ò sinmi, tágbàáyé ò sinmi, tí Nàìjíríà ń dààmú. Látijọ́ tí àwọn bàbá Rọ́bìtà tẹ́ ti wá lọ sí Ògbómọ̀ṣọ́, àti ẹ̀wà rí kẹ̀kẹ́ nu yín kò tiẹ̀ bóde kẹ́ ẹ wá kí wọn, kẹ́ ẹ kí Ọlọ́run lára wọn, ẹ yíwọ́ ẹ̀yìn Ọlọ́run lára wọn, ẹ ronú pé ẹ̀mí wọn ni wọ́n fi sílẹ̀, ẹ ronú pé wọ́n fi ilé fọ̀nà sílẹ̀, ẹ ronú pé ayé ara wọn ni wọ́n ń jó káàdì, ẹ ronú pé wọ́n fi ìyàwó àtọmọ sílẹ̀. Àléébù wọn lẹ̀ wá iyọ̀ jáde sẹ́ẹ̀dẹ̀ bọ́lọ̀ ń pàdé dáadáa báyìí. Ṣé kọ̀ǹdíṣẹ̀ tí ìlú Ògbómọ̀ṣọ́ wà ń ṣé bí Islam ṣe kọ́ wa nu? Al-Qur'ani ọ̀rọ̀ Ọlọ́run bá dàgbà sí mọ́lá, Olúwa ní àti ọ̀làhà wà á ti rasula wà ulul amri minkum. Àti ọ̀làhà wà á ti rasula wà ulul amri minkum. Olúwa ní ẹ tẹ̀lé tòun, ẹ tẹ̀lé tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn aláṣẹ tí ń bẹ láàrin yín. Inú aláṣẹ tí ń bẹ láàrin wa níjọba wà. A gbọ́dọ̀ bá àfà níbi pé yóò máa takò jọba. A lè gba ìjọba lámọ̀ràn ni, a gbọ́dọ̀ takò jọba láǹfà tó bá mọ tí ń ṣe. A gbọ́dọ̀ bá àfà inú aláṣẹ wa lọ bá orí ọba aládé wà. Nínú aláṣẹ ni orí adé wà. A gbọ́dọ̀ bá àfà lórí ipò wọn àtọ́bọ̀ ní gbọ́ra wọn yé. Tó bá ti wáyé ẹjẹ́ àṣàtúnṣe ni. Àdẹ gbọ́dọ̀ bá ara ayé lórí pé wọn ní gbọ́ àfà yé. Tára ayé ọba ti gbọ́ àfà yé, ẹni tó jẹ́ àfà, ìwọ tó jẹ́ àfà o, wà á fẹ́ gọ̀kun tẹ́ẹ̀fì jọ gbọ́ra ayé yé kó o lè bá àchífù èmu ẹ gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbà. Al-ilmu yúlà wala yúlà lè. Ṣé kọ́ndíṣẹ́ tí ní Ògbómọ̀ṣọ́ wà sọpẹ́ ìsìlámù lẹ́ni? Odidi kábíyèsí Bàbá wa sọ ń a rí pé bílù yẹn ṣe tóbi tó, dìpátímẹ́ǹtì àwọn alálàáfáà, àwọn ni wọn ta iyì fún bàbá yẹn. Sọpọ́ Ìsìlámù lé kápẹ́ àwọn àfáà là ń yájú sọ́ba, kápẹ́ àwọn àfáà làwọn àtọ́bájọ́ ní misunderstanding. Àwọn kan dẹ̀ dìde, àwọn tíìmù, àwọn tí wọ́n ẹsẹ̀ gbé ìyálà yà nìkẹ́kẹ́ nu gbogbo wa, nínú gbogbo wa. Wọ́n ìsẹ́gbẹ́ wa nínú ìmọ̀, wọ́n ìsẹ́gbẹ́ wa nínú àgbọ́yé, wọ́n ìsẹ́gbẹ́ wa nínú ipò, wọ́n ìsẹ́gbẹ́ wa nínú rírí ṣe, wọ́n ìsẹ́gbẹ́ wa nínú mímọ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àfáà mi tí wọ́n dámọ̀ lágbo ní ẹ̀, ẹ kàn tẹ́lẹ̀ síra yín lójú, ẹ dẹ̀ máa yájú sí àwọn àgbàlagbà, oníkálukú yín dẹ̀ ń bọjú ọ̀la rẹ̀ jẹ́. Ẹ wá ń pàfọ́ọ̀mù bí ìgbà pé ẹ nífẹ̀ẹ́ Aláàjì wa Tọ́lá art Ìmáàmù Ògbómọ̀ṣọ́. At least ẹ̀yin gẹ́gẹ́ lọ tá àmọ́mù, ẹ̀yin gẹ́gẹ́ ní ọ̀tá Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ̀yin lẹ̀ jẹ́lu Ògbómọ̀ṣọ́ sinmi, ẹ̀yin lẹ̀ ń kọ́fíìsì ìmáàmù. Alhamdulilayi, bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ dẹ̀ ti bóde. Bẹ́ẹ̀ni, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti bóde, ó lóun ọ̀rẹ́ ẹnì kankan sẹ́nì kankan, ẹ má bò ń bú yàn, ẹ má bò ń fèsì fún yàn. Ẹ̀yà àlùsùn náà, kí ni sọ̀rọ̀ yín? Mo rí dìdìrì kan láìpẹ́ yìí, torí pé ẹ̀yin yìí ẹ̀ ti súnà wẹ̀rẹ̀ ní ni ẹ̀yà àlùsùn náà. Mo sàlẹ́jì gbogbo àlùsùn náà, mo fẹ́ kẹ́ ẹ bóde, ẹ sọ tuntun tẹ́ ẹ gbé wá sínú Islam. Sẹ́yìn lẹ́sẹ̀ júwe bá ṣe kírun fún wa ni, sẹ́yìn lẹ́ júwe bá ṣe gbàwẹ̀ fún wa ni, sẹ́yìn lẹ́ júwe láwàní fún wa ni, sẹ́yìn lẹ́ júwe àrà fún wa ni, sẹ́yìn lẹ́ júwe irùngbọ̀n fún wa ni. Kí ni pírọ́blẹ́mù yìí? Kò sí ìfọ̀kànbalẹ̀ nínú odidi ìlú. Sílùú Ògbómọ̀ṣọ́ wa kéré lábẹ́ sánmà ni? Sílùú Ògbómọ̀ṣọ́ wa kéré nú ayé ni? Àwọn ọlọ́lá pọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, àwọn aláṣẹ pọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, àwọn onípò pọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, àwọn onímọ̀ pọ̀ nínú Ògbómọ̀ṣọ́, àwọn ṣòwòṣòwò pọ̀ nínú Ògbómọ̀ṣọ́, àwọn olówó pọ̀ nínú Ògbómọ̀ṣọ́, àwọn tí wọ́n rí sí pọ̀ nínú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin àfà ẹ̀dẹ̀ da omi àlàáfíà Ògbómọ̀ṣọ́, ẹ sì dàrú. Ẹ̀dẹ̀ dàrú. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nínú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ nínú ilé Ayílára, ọlọ́mọdé nínú ọbàjẹ́. Ọ̀rọ̀ tí ò kọjá tí bàbá ìmáàmù ṣé bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ Aláàjì Tọ́líàt tí wọ́n máa yẹjú nǹkan wọn fúnra ara wọn. Àmọ́ gbogbo ẹ̀yin táwà, ẹ̀yin alábẹ́rẹ́ oró, ẹ̀yin lè ń dààmú mọ́mù. Wàláhì tàláhì rọ́bùlì káàbà, inú ẹ̀ tí mo láìkì lẹ́kṣọ̀ rẹ̀ ní bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ wa. Bó tiẹ̀ jẹ́ pé àwọn àsọjù máa ń bẹnu ọ̀rọ̀ wọn gbà mí, wọ́n dẹ̀ ti ń chẹ́ẹ̀kì ara wọn. Àwọn bàbá wa rọ́bìtà, ṣé wọ́n ní ní òtó wọ́n ní ní àbí wòye ní òtó wòye láàrin rọ́bìtà àti gbogbo ẹ̀yin òpònú dìndìnrìn tẹ̀ bóde yìí tẹ̀ ń fa bíléèmù jáde fáwọn bàbá yìí. Àwọn tí wọ́n kọ́ yín ní kéwú, àwọn tí wọ́n kọ́ wa ní kéwú, àwọn àfa wa, àwọn bàbá wa, àwọn làwọn rọ́bìtà yìí náà. Kọ́líbùnì àwa ẹ̀mí ìfẹ́ ẹnu wá gbé kálukú yín wọ̀ without nothing. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹtí dẹ̀ ń sọ̀rọ̀ social media yìí, oríire ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò kọjá pé kó taná sí rẹ̀ lójú, kò sóríire kankan nú ayé ẹ̀. Àǹfààní mi ò jókòó báyìí, yóò máa yájú sí gbogbo àwọn bàbá yẹn, ìyàwó ẹ̀ ní dẹ́ kọ́ńtúrò rẹ̀, ìyàwó ẹ̀ ní kọ́ńtúrò rẹ̀, kò láṣẹ nínú ilé ẹ̀, kò lè dọ́mọ bọ́, kò lè dáyàwó bọ́, kò lè dánú ilé ẹ̀ kọ́ńtúrò. Yóò dẹ̀ mọ ìta rubbish sáwọn àgbàlagbà nínú Ọlọ́run. Odidi rọ́bìtà, gbogbo tíjẹ́ rọ́bìtà lọ sí ìlú Ògbómọ̀ṣọ́.
Lórí àtúnṣe ẹjọ́, kí ni tí rọ́bìtà ṣe tó ti pọ̀ jù? Wọ́n dọ̀dọ̀ bàbá síbi ìmáàmù Alhaji Tọ́lát, ìmáàmù Ògbómọ̀ṣọ́. Wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìmáàmù. Bàbá ìmáàmù sọ tinú wọn. Wọ́n lọ sí igun kejì, wọ́n sọ tinú wọn. Wọ́n lọ sọ́dọ̀ bàbá kábíyèsí, wọ́n sọ tinú wọn. Àtúwárẹ̀ yìí òpònú kan, ó ní igun mẹ́rin ló yẹ kí wọ́n lọ. Láti ẹjọ́ àtọ́gbọ́mọ̀ṣọ́ ti ń dá wàhálà lẹ̀ lẹ́yìn pẹ́ ń pariwo lọ́láì, ẹ̀yin iṣẹ́ kóra yín jọ ká ẹlẹ́yà alùsùn náà kẹ́ ẹ kọjá ní Ògbómọ̀ṣọ́, kẹ́ ẹ lọ ṣàtúnṣe. Kọ́líbùlì àwọn ẹ̀mí ìfẹ́nu, gbogbo ayé lẹ́rí bí ẹni tí ọ̀dà, gbogbo ayé lẹ́ ní ọ̀wọ́ náà lọ́dọ̀ tí, gbogbo ayé lẹ́lẹ́bọ lọ́dọ̀ tí. Mo ṣàlẹ́ǹjì gbogbo tí jẹ́ àlùsùn náà àgbáyé. Mo fẹ́ kẹ́ ẹ bóde, ẹ wá aṣọ tuntun tó jẹ́ pé yìí lẹ́sẹ̀ mú wọnú Islam. Òpó ẹ̀sìn Islam márùn ni, ṣé ẹ ti sọ di 10 ni, àbí ṣé ẹ ti sọ di 15? Níṣẹ̀tẹ̀ ẹdẹ ni wàhálà dé. Láti gba ayé ti dáyé, ẹ sọ fún mi ní, kò sí pásítọ̀ kẹ̀kẹ́ tí ìsàpẹ̀lẹ̀ sẹ́lá Muhammad sallallahu alaihi wa sallam. Kódà tí wọn àbá gbà lẹ́rìí wọn, wọn tó bẹ́ẹ̀ kan wí jáde. Babaláwo kò bóde kọ́ dọ̀tí ó sẹ́lá Muhammad rí sallallahu alaihi wa sallam, tó dà nàbí ìwà ìsẹ́ ní ìdọ̀tí. Oníṣègùn kankan bóde kọ́ yẹ kàyàká kọ́ Allah rí. Níṣẹ̀tẹ̀ dé náà ni látara àsọjù àsọgbẹnu, látara tí ọkàn yìí tẹ̀ dá sí, látara àìmọ̀ nípa òṣèlú dáwà, báwo la ṣe pín èso ojú ọ̀nà ẹ̀sìn. Tàbá tí wọ́n rí mùsùlùmí kankan tó bóde, àbá àfa kan tó bóde títún bílẹ̀mù rọ́bìtà àwọn bàbá yẹn, ajẹ́pẹ̀rú ẹni bẹ́ẹ̀ òpònú ni, orí rẹ̀ ti dàrú. Wọ́tẹ́fẹ̀ torí ọjẹ́. Wọ́tẹ́fẹ̀ torí kọjá. Gbogbo tí jẹ́ rọ́bìtà Church for Nigeria, Edward Detas, wọ́n dẹ̀ dìde lórí àtúnṣe. Wọ́n ń sọ ń bẹ̀ wọ́n láwọn ọ̀wà adájọ́. Wọ́n nítorí pé àwọn kan ni wọ́n rán àwọn wá gbọ́ ọ̀rọ̀ ni. Wọ́n láwọn ọ̀wà adájọ́, àwọn ọ̀dẹ̀ wà pàṣẹ, àwọn wá rèé, àwọn ò tún padà wá. Orí burúkú ìtẹ̀ǹdẹ́wò ìgẹ̀ sọ lè jẹ́ káwọn bàbá yìí tó padà wá sógbómọ̀ṣọ́. Ẹ̀ẹ́dẹ̀ rí sẹ́ ẹ̀ dákun ni. Ọba ní tasa wadi jamila min fi alika ìnàmà kọ̀rínù lifata filikọ́bùrì mọ̀nkánì yẹ fún àlù. Tẹ́ ẹ bá rò pé ẹ dá nírun, tẹ́ ẹ rò pé ẹ dá ní àwẹ̀, tẹ́ ẹ rò pé ẹ dá ní sàkà, tẹ́ ẹ bá dá ní wà, níbo lẹ fẹ́ kó gbà? Ẹ ní wà. Mo ṣe program lọ, wọ́n pariwo lọ, ṣé kò wọ́n dùn lóko. Kí ló fi promote Islam gẹ́gẹ́? Ẹ bóde ìlú Ògbómọ̀ṣọ́ ń gùdùgùdù, kò sí sinmi nínú ìlú yẹn. Ṣé ilé kan ní bẹ l'Ógbómọ̀ṣọ́ ni? Kì í ṣe ilé méjì. Ilé tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́ ìṣe mẹ́ta, agbolé tí ń bẹ bẹ́ẹ̀ ṣe mẹ́rin, kì í ṣe mẹ́wàá, kì í ṣogún. Agbolé ẹyọ kan péré wá ní problem. Ìlú dẹ̀dàrú, ìlú fọ́pọ̀. Àwọn àgbàlagbà kan wá dìde, wọ́n ń fẹ́ fi ẹ̀gọ́ jàrí ọgbẹ́. Ẹ̀yin òpònú ọmọ tẹ́ẹ̀bọ̀ wọ àgbàlagbà, ẹ̀ tún wá ń bóde, ẹ̀ tún ìtarọ́bìsì àwọn bàbá yẹn. Sẹ́nibọ̀dì yìí náà dẹ̀ fẹ́ dàgbà báyìí, kì í sàgbà tọjú orí. Ẹ lè dàgbà lójú orí, bọ̀tẹ́ bá dí àkókò ẹ máa pàṣẹ àgbà, ayé lè má gbọ́ yìí. Àfààní kirimu karima káwmi, ekirimu karima káwmi. Ẹ mọ yegun tó dìde ni gbogbo tí jẹ́ rọ́bì tàpátá wọ́n fèsì Ògbómọ̀ṣọ́. Ìtì àdùnní wáyé sí táwọn náà tó ń jí ọmọ rọ́bìtà, wọ́n sọ̀pọ̀tì wọn torí pé rọ́bìtà náà ní tìádù. Rọ́bìtà ní bàbá tó bí tìádù, rọ́bìtà ní ìyá tó bí tìádù lè wáyé sí.
Gbogbo ibi tí rọ́bìtà bá ń lọ, ẹ gbà pé tí a dùn lẹ́gbẹ̀ẹ́ ọ wà pẹ̀lú wọn lórí àtúnṣe. Ṣé bí wọ́n ṣe lo Ògbómọ̀ṣọ́, ṣé kí wọ́n máa kó gíbù kábíyèsí ni? Ṣé báyìí ṣe gọ̀tẹ́ ponú lẹ́nu kó gbogbo ayé ponú ni? Bàlíkísù ọbabìnrin gẹ́gẹ́ sọ fáwọn àwọn sàbẹ̀rẹ̀ àwọn ọmọ ogun ẹ̀, ó ní nàlìmùlùkà ìsáàdà àlù kọ́ríyàtà ní àfùsàdùhà. Nàlìmùlùkà ìsáàdà àlù kọ́ríyàtà ní àfùsàdùhà. Bàbá wa níbi mọ́mọ́ Ògbómọ̀ṣọ́, Alhaji Toliat, you are not baby, you are not baby. Ọmọ bíbí ìlú Ìkirè lèmi o, lọ́sùn State. Èmi ìsọmọ Ògbómọ̀ṣọ́ o. Gbogbo àwọn àáfàá wèrè tí wọ́n ń dẹ, tí wọ́n ń fi ẹnu dá wàhálà lẹ́sọ̀ Ògbómọ̀ṣọ́ yìí, Alhaji Tọ́lé, àwọn èso ọmọ Ògbómọ̀ṣọ́ o. Ẹ mẹ́tẹ̀ gbàgbé tí ó ń sálá Muhammad sọ fún wa, sallallahu alaihi wasallam, ó bùnì wá tọ́ ni mílẹ̀lì ìmọ̀, ó bùnì wá tọ́ ni mílẹ̀lì ìmọ̀ ni. Alhaji Tọ́lé àtù ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìkà ọ̀jẹ̀ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Gbogbo àwọn tí wọ́n ń fi ohun burúkú ránṣẹ́ sÓgbómọ̀ṣọ́ yìí, tí wọ́n fẹ́ máa gún yín lábẹ́rẹ́ oró yìí, tí wọ́n tún fẹ́ máa tì í lu àwọn rọ́bìtà yìí, ìkà ọ̀jẹ̀ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n lẹ́nu lágboolé wọn o, wọ́n lè pè wọ́n sí pàdé ọlọ́mọlé o, wọ́n lè dá sọ́rọ̀ ìlú wọn o. Ọ̀pọ̀ nù wọn ọmọ tí ń ṣẹlẹ̀ lu ìlú òlù ni wọ́n gbé o. Ájì Tọ́lé àtù bàbá ìmọ̀ọ́mọ́ Ògbómọ̀ṣọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fẹ́ máa gún lábẹ́rẹ́ ìbàjẹ́ yìí, táwọn rọ́bìtà tó wá sÓgbómọ̀ṣọ́, táwọn àárí kankan nu wọn tí ó kọrin ẹ̀yìn kì wọ́n. Àbí pé igun mẹ́rin ló yẹ kó o lọ, igun mẹ́jọ ló yẹ kó o pè é, ó yẹ kó o fi lẹ́tà ránṣẹ́ lórí pàṣẹ ṣàtúnṣe. Ṣé wọ́n lọ tọrọ owó l'Ógbómọ̀ṣọ́ ni? Ṣé àwọn rọ́bìtà lọ tọrọ owó l'Ógbómọ̀ṣọ́ ni? Ṣé wọ́n fẹ́ fún àwọn ará Ògbómọ̀ṣọ́ láwọn ọdún ni? Ṣé àwọn rọ́bìtà fẹ́ fún Ògbómọ̀ṣọ́ ní oyè ni? Táàpì ẹ̀kọ́ fi lẹ́tà ránṣẹ́ rẹ pé ṣé wọ́n ti accept pẹ̀lú oyè tá a fẹ́ fún wọn. Wọ́n sọ fún mi, ṣé kí wọ́n tó lo Ògbómọ̀ṣọ́, sáwọn rọ́bìtà wá jẹ́ dídìrín òpònú bíi tiẹ̀? Ṣé wọ́n ní ti mọ múfúmẹ́ǹtì Aláàjì wa Tọ́lé àti Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kí wọ́n tó gbéra? Ṣé wọ́n ti ní mọ múfúmẹ́ǹtì bàbá kábíyèsí ọba wa Gẹ́dì Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ kí wọ́n tó gbéra? Kí ni pírọ́blẹ̀mù ẹ̀yà alùsùn náà yìí? Àìfàgbàfẹ́ nìkan ni ọjà yóò gùn. Nígbà tá a bá tún rí àáfàá kan tó wá bóde tó tún ní káwọn rọ́bìtọ̀ gbẹnu sọ̀hún, ajẹ́kórí àáfàá yẹn ti dàrú nìyẹn. Kí ni jó wa lọ́wọ́ kẹta àfi jólẹ̀? Kí ni gùn wa? Ìmọ̀ wo ni mo ti gùn kálukú? Ṣé báwọn kan ni wọ́n kọ́ wa?